Ní Ìyá Ìbàdàn, kí ló ní? Ẹ́ ìwọ ló ń sin ọkọ, ọkọ kọ́ ló ń sìn ẹ́. Bọ̀bọ́ yìí ò ní sílè kan. Mẹ́kà tó lọ yẹn, bọ̀bọ́ yìí ò ní sílè kan nínú ẹ̀. Ìwọ ló sìn lọ síbẹ̀, ìwọ ló sìn lọ síbẹ̀. Àwọn ìyàwó bọ̀bọ́ yẹn, wọ́n sì ń bẹ ìjà. Tó bá jẹ́ àwọn ló fẹ́ pa ẹ́ ńkọ́? Wàá ní francas tó ṣe. Bí wọ́n bá irú wọ Àjọkẹ́ yomi nìkan tó bá tiẹ̀ kú lórí ọ̀rọ̀ francas, ó mọ̀ pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ ni. Ó mọ àwọn ọmọ innocent, àwọn ọmọ tó ti ṣépè fún, nítorí pé o fẹ́ tajọ lórí burúkú tó lọ ń kó lórí AliExpress. Ó máa dúró àwọn ọmọ tó ti ṣépè fún lórí Facebook yìí. Gbogbo nǹkan tó wà lẹ́nu ẹ pátápátá, irọ́ la bí ni, irọ́ la bí. O ò ní òdodo ẹyọ kan báyìí lẹ́nu. Ṣé ìwọ tó lè jẹ́ ká mọ̀ yìí pé Tina ya wèrè? Ìwọ tó lè jẹ́ ká mọ̀ pé ìwọ ló sọ fún wa pé Tina ya wèrè? Ìwọ tó lè jẹ́ ká mọ̀ pé Tina ti ní àǹgànà? Ìwọ ló tún rọ́ kọ́lọ́ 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 láti lọ waste 500,000. Ó mọ̀ pé Tòkunbọ̀ like owó. Ó mọ̀ pé tó bá ti fún ní 500,000, á yà gbà ìpadà. Ìwọ tó lè jẹ́ ká mọ̀ pé Tina ya wèrè, Tina ní àǹgànà, tó lè máa gbé gbogbo expo yẹn fún wa. Ṣé ìwọ ló máa tún máa sọ̀rọ̀ lórí social media táwọn èèyàn máa believe ẹ? Ìwọ tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé Tina, bá ṣe bó ṣe ń send ẹ̀ sí wa lélẹ̀, bó ṣe ń gbé fún wa rèé, o tún wá fẹ́ wọbẹ̀ lọ padà kó lè máa bí ẹ̀sà wèrè ṣe sọ. Ó ní pé òun jí wọn ló nǹkan ni, pé nǹkan tó máa rà, wàá rà lórí AliExpress ní $1, wàá tà fún wọn ní 500. Ó wá rí i pé kò sí gbogbo yẹn, pé gbogbo owó tó jí yẹn, 500,000 tó lọ san yẹn, ó ti ní plan pé tó bá ti san 500,000 yẹn, á fà ẹ́ mọ́ra. Wo bó ṣe disgrace ẹ, ó disgrace ẹ ni. Pẹ̀lú gbogbo show tí mo play nísinsìnyí, ṣáwọn èèyàn lè tún believe pé o tún lè lọ pe ẹ̀sà wèrè pẹ̀lú bó ṣe ba ìgbésí ayé Tina jẹ́, tó ń rojọ́ Tina kiri pé ó ti ní àǹgọ̀nà, bí wọ́n ṣe so Tina mọ́lẹ̀, bí wọ́n ṣe dè mọ́lẹ̀? Mi understand yín o, mi understand yín. Tó bá máa jọ́ ọ̀ṣáká, kò jọ́ ṣàká. Tó bá máa jẹ́ òṣoko, kò jọ́ òṣoko. Òṣoko ń ṣáká, èmi ò nífẹ̀ẹ́ sí. Òṣoko ń ṣáká lèmi ò nífẹ̀ẹ́ sí.
Wàá forí àwọn ọmọ ẹ kéékèèké yẹn, wàá fi gbé aburú tó bá ti rò sẹ́mi. Wọn wá ní jẹ́ èèyàn nínú ayé àfi tọ́wọ́ ẹ bá mọ́. Ẹ̀dẹ̀yìn bá gbọ́ kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò, èèò kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò, àbí inú ẹni dẹ̀yìn lẹ́yìn mi, kèrègbè tó fọ́. Mi ò bẹ́ anybody ṣe competition, ṣé you getting me? Mi ò rí èèyàn kankan kí n tó máa tajà bíi láìlẹ̀ azim. Mi ò rí èèyàn kankan kí n tó máa tajà. Mi ò copy copy. Mo sọ fún yín pé jewelries yìí, ibẹ̀ ni wọ́n bí mi sí. Mo lè máa taṣọ, mo lè wá yàbàrà taṣọ. Mi ò lọ wo ṣọ́ọ̀bù èèyàn fi taṣọ o. Mo ti ń taṣọ láti Canada. Tí bá dé Canada lẹ́nu, àwọn aṣọ tí mo tà kú sí wà ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jáwọ́ lọ́rùn mi, ẹ jọ̀ọ́, ẹ túwọ́. Mi ìbá yín dá sọ̀rọ̀ fracas. Ẹni bá lè para wọn ní ẹ para yín, kò kàn mí. Tí n bá bá yín dá sí tẹ́ẹ̀tì ẹ̀rí mi tí mo comment lásán ní tí mo kọ sórí comment àlùjọ lé nípa àlùjọ, wetin be my own, why you come dey mention my name? Mo dẹ̀ gbọ́ first note àyà, kódà mo kúrò lórí chat yẹn ni. Mi ò bá yín comment sọ́dọ̀ anybody. Mo lè débẹ̀ kí n wò ó kó ṣe pé Ìyá Ìbàdàn is watching, mo ti kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí sí fracas mọ́ o. Ẹ jù mí nù, ẹ yé rányàn wá sínú sí ṣọ́ọ̀bù mi. Ọ̀tọ̀ lẹ máa ya fọ́tò wo CCTV camera ó dé ta. Ṣé kí n gbé síbẹ̀ kẹrí? Ó ní ẹ wò ó dé ta. Ṣe ti rí pé ó dé títì? Ìmọ̀ bóyá ẹ rí CCTV.
Ṣọ́ọ̀bù wèrè wo ni òun tiẹ̀ ń sọ? Wèrè ni ẹ o. Ó jẹ́ padà wá sórí francas, kó máa ṣe francas ẹ jẹ́jẹ́. Bí wọ́n dẹ̀ fẹ́ pa ẹ́ torí ikùn ẹ tó jẹ́ pé omi nikùn tó gbé síkùn, bí wọ́n torí omi nikùn tó dì síkùn, bí wọ́n torí ẹ̀ lọ ṣe fẹ́ pa ẹ́.
Because o ò ní nǹkan re kankan wọ́n fi fẹ́ pa. Gbogbo nǹkan tó kó sọ́hùn, pangolo ni ó wà lórí AliExpress. Òye ó ń gbóná, ó bá mọ nǹkan tó ń gbóná, ó ń gbóná ni. Òye ẹ bó o ṣe jẹ́ ká mọ̀ lórí social media yìí nìyẹn, ṣó tó ṣe last tó jẹ́ ká mọ̀ pé wọ́n ní aṣọ tó ń kó AliExpress ni, bọ́ aṣọ yẹn lọ́ fi ṣe birthday tí gbogbo èèyàn ń gbé fọ́tò ẹ̀ káàkiri. Gbogbo ẹ̀ la máa bẹ́ẹ̀ gbé wá. Bí aṣọ tó fún Ẹsábọ̀dù, tẹ́sábọ̀dù sọ fún wa yí pé, tó sọ fún wa yí pé aṣọ yẹn, tẹ́sábọ̀dù sọ pé AliExpress ni, tó sọ fún wa yí pé ṣèbí ó sọ pé AliExpress ni, gbogbo aṣọ yẹn ní Ẹsábọ̀dù ń wọ̀ káàkiri, tán dẹ̀ ń ya fọ́tò ẹ̀, tẹ́ pé fọ́tò ẹ̀ ló ń gbé kiri. Gbogbo ẹ̀ la máa bẹ́ẹ̀ gbé wá sórí platform wa, a máa bẹ́ẹ̀ ṣe padà. Olórí burúkú tó ń sọ̀rọ̀ lélẹ̀, ẹ bá lọ wo voice note yẹn, olórí burúkú tó ní kíngì tó ń sọ̀rọ̀ nìyẹn. Bọ̀ mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá Nàìjíríà àtàwọn lọ́ọ̀yà wọ́n máa ṣe òfin tó tó. Ẹ rí i pé ẹ̀wọ̀n làlùjọ máa kú sí, ìyẹn Síkírù, ó máa kú sẹ́wọ̀n ni o, ó máa kú sẹ́wọ̀n ni. Ó rò bóyá gbogbo nǹkan tó ń wá ṣe lénìyẹn, òun máa fi pa bíi millions of money. Ẹ gbọ́ nǹkan tí Lizzy sọ pé òun àti màmá tó ní school yẹn tán jọ lọ ṣe. Ó sọ pé òun àti màmá tó ní school yẹn, wọ́n jọ lọ report òun fún police, wọ́n jọ lọ competition fún ọlọ́pàá. Ṣé wá rí i pé ó deserve court case tí Lizzy fẹ́ bá ṣe? Ṣé rí i pé wọ́n ó gbègbèsè bú Lizzy ni? Mo máa ń like ẹ̀, kò ń kọ́kọ́ gbègbèsè burúkú fáwọn èèyàn, òun kọ́kọ́ gbègbèsè burúkú fún yàn. Máa ń like Lizzy. Ṣé ti rí ìyá school yẹn náà? Ṣe rí i pé ó jẹ̀bi? Ó lọ grant paper lórí irọ́, lórí nǹkan tó ní evidence. Diva school yẹn kò ní evidence gbogbo nǹkan tó kọ sórí paper o. Ẹ máa rí adúwò owó tó máa award fún Lizzy Anjorin. Gbogbo ẹ̀yin tí wọ́n gbé lọ sí court, ẹ yá lówó lọ́wọ́ o, because ẹ bá lówó lọ́wọ́, ẹ máa lọ sẹ́wọ̀n. Tẹ́ ẹ bá rí owó yẹn san, ẹ lọ ẹ̀wọ̀n ni. Ká má ti sọ fún ẹ pé iye tó máa san fún Lizzy Anjorin lélẹ̀, tó o bá lówó, wàá lọ sẹ́wọ̀n. Because tí ẹ bá ti ń jà, ẹ máa sọ òdodo ọ̀rọ̀, ẹ má máa fi rọ́ sí i. Àgàgà Àjọkẹ́ yìí, èmi sọ fún Lizzy nígbà yẹn o, ẹ̀yin ò bá dúró síwájú Kàábà tó ju Kàábà lọ, wàláì mi ò lè dáríjì. Ọlọ́run ọba ń gbọ́, tó ti yé yín? Because nítorí pé nǹkan tó dé tí Àjọkẹ́ wá fi wá sọ̀rọ̀, a máa gbé fídíò yẹn jáde, bó ṣe ṣubú níwájú Mẹ́kà, bó ṣe wọ Mẹ́kà bọ̀, ó lulẹ̀ ni, ó wá bẹ̀rẹ̀ sí í pọ fóòmù lẹ́nu, ó lulẹ̀ ni. Ọlọ́run disgrace ẹ̀. Kò yàtọ̀ sí bíi pé ẹni tí kọ́lí gbé, bóyá ó wá rò bí Lizzy ló ń ṣe òun. Ìdí tó ṣe bọ́ síta nìyẹn tó ṣe sọ pé kí Lizzy dáríjì òun. Tó ti yé yín sìn, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣe é. Ẹ mọ ẹni tí Àjọkẹ́ tó ti ṣẹ̀ lórí social media yìí, ọkọ lọ́kọ tó gbà tí ò jẹ́ kí máa yẹn ṣe tọ́jú àwọn ọmọ tó bí, táwọn ìyàwó yẹn tó ń rojọ́ ẹ̀ káàkiri. Wọ́n sọ fún yín náà pé kan nínú wọn gbé ẹjọ́ ẹ̀ wá bá mi. Wọ́n sọ fún yín, ìkan nínú àwọn ìyàwó tí Ominikùn, ọkọ tí Ominikùn lọ fẹ́, ìkan nínú wọn, òun ní nọ́mbà 5 àbí nọ́mbà 6. Máa yẹn kàn fẹ́ yàwó káàkiri ni, very useless man. Ó kàn fẹ́ yàwó kiri. Ìwọ ló ṣe gbogbo wedding yẹn tí kò yẹ yín sìn. Máa yẹn kò ṣe pé kò nílé kábọ̀sìbọ̀sì, òkọlé ilé, inú ilé ẹ ló ń gbé. Bó ṣe fẹ́ gbéyàwó kan wá nìyẹn sórí social media, tó fẹ́ wá blog ẹ̀, tó ń sọ fáwọn èèyàn pé ẹ má fẹni tó ní ọkọ ńlé o, ẹ má fẹni tó ní ọkọ ńlé o. Èwo ni kéèyàn níyàwó ńlé kó máa lọ sùn ta, kéèyàn níyàwó ńlé kó máa lọ sùn ta? Ó fẹ́ wá sọ̀rọ̀ àwọn ìyàwó yẹn lórí Facebook.